Ọmọ kọ́lé yèyé fọ́sùn. Yèyé o, ọ̀run o, ọ̀sà o, ẹ̀rì o, àbá o, òòlù o. Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénú mi, ìyá àmì ẹ̀wùjì alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká mọ̀ bọ̀, ìyá ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀tún máa ń bọ̀. Àgọ́ lọ́nà. Ọ̀làdé kojú. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Ìyá mi máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ẹ̀wùjì alágbolódò ni mò ń ké sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba àbí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ nílé yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo wákàtí tí ètò yìí bá bá yín, Èdùà yóò ṣe ní wákàtí ìdẹ̀ra fún gbogbo wa. Orúkọ èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Baálé eléyìí, ẹ wá nǹkan fìdílé. Ìyáálé eléyìí, ẹ wá nǹkan fẹ̀yìntì. Gbogbo ẹ̀yin màjèṣí, ẹ wá kùkùté kan tàbí kẹ wá ẹ̀bá agi kan kẹ fìdílé lórí, kẹ jẹ́ ká jọ kọ́gbọ́n nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kí ni pàtó ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun ni ọmọ ẹlẹ́gbẹ́. Pélé yìí ọba wí alẹ́lẹ́gbẹ́, bí tọ̀hún ọba wí alẹ́lẹ́gbẹ́. Ṣé gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́ ni àbí gbogbo èèyàn kọ́? Àwọn wo lẹ́lẹ́gbẹ́? Àwọn wo ni ìṣẹlẹ́gbẹ́? Gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́. Gbogbo ẹ̀dá tó wá sílé ayé lọ́lọ́run ló torí pàtó kan dá wá sáyé. Ẹ̀dá ò wáyé lásán láì má wàá nípa kan tó wá kó láyé. Ṣùgbọ́n àwọn tí mo fẹ́ lọ nípa wọn lónìí ni àwọn wo ni wọ́n ń pè ní emèrè. Àwọn mìíràn ní eléré ọmọ. Torí pé láàrin emèrè àti ọmọ ẹlẹ́gbẹ́ yòókù, àwọn èèyàn ọmọ ìyàtọ̀ tó wà láàrin wọn díẹ̀díẹ̀. Ìyàtọ̀ wà ń bẹ o. Ìyàtọ̀ wà ń bẹ o. Ìyàtọ̀ ó ṣe kí ni mo pè é? Ìyàtọ̀ wà ń bẹ. Ìyàtọ̀ wà ń bẹ. Kódà kétékété ni. Báwo la ṣe wá dá wọn mọ̀? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀yá, ẹ jókòó rẹ́gírẹ́gí ká máa bọ́rọ̀ bọ̀ wá.
Ní o, àkùrọ̀rọ̀ bí ẹ̀sùn ọ̀bọ̀dé ìjẹta tó kúrò àlú olómi ìbàjẹ́ fọ́ra wọn díẹ̀ lọ́wọ́. Ìjẹ́ lọ́wọ́ ewu jí ìjẹ́ lẹ́sẹ̀ yé mi. Ládé kojú ẹ̀bọ̀ra tí ń dénú omi. Àgò lọ́nà. Oore yèyé máa ń bọ̀. Àgò lọ́nà. Ọ̀tún máa ń bọ̀. Àgò lọ́nà. Ọ̀tún onídìí ọmọ ọmọrò ni mò ń fẹ́ sí lọ́wọ́ o. Ìyá ò ní ṣe bẹ́yìn ìyá ọ̀la. Ọ̀tún mọ́ fi talẹ̀ jẹ̀mí ọ̀làdé kojú. Ọ̀sẹ̀ jẹ̀sẹ̀ dákun mọ́kàn mi dà sínú ládé kojú. Àgò lọ́nà. Oore
Ọmọ ẹlẹ́gbẹ́, ọmọ ẹlẹ́gbẹ́, mo ti jẹ́ kó yé wa yí pé gbogbo ẹ̀dá tó wá sáyé ló ní pàtó kan tọ́lọ́run torí ẹ̀dá kálukú. Tó o bá nígbàgbọ́ nínú pé ẹnìkan lẹgbẹ́ omi, ẹnìkan lẹgbẹ́ yẹ̀pẹ̀, ẹnìkan lẹgbẹ́, ṣùgbọ́n bọ́ ọ bá dọ́sibítù tí wọ́n bá ní kó lọ wá gúrùpù ẹ̀jẹ̀ rẹ wá, ọ wà jáde. Ọ mọ̀ yí pé ẹ̀jẹ̀ ẹni tí ó bá bẹ́jẹ̀ rẹ ṣiṣẹ́, dókítà ò nílò fún ọ láéláé. Wọ́n ní ẹ̀jẹ̀ tó bá bá ẹ̀jẹ̀ rẹ ṣiṣẹ́ òun làwọn nídìí. Sọkóde ní. Tí wọ́n bá ní ọmọ ń síkì ní gbogbo ìgbà àbí nǹkan kan ń ṣe ní gbogbo ìgbà, wọ́n á ní ẹ lọ́ọ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ rẹ̀. Bí agbára ìṣẹ̀dá wa bó ṣe ní ìbátan Síra wọn. Bẹ́ẹ̀ náà ni ìlera ara wa náà ní ìbátan síra wọn. Ẹ̀ ń gbọ́ mi yé? Àbí mo ṣe gbàgbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kì í tí ì yé wa dáadáa, ẹ̀yẹ tó tó sọ. Ṣe rí ìṣẹ̀dá tí kálukú gbé wá sáyé? Gbá bẹ́ẹ̀ mi bá ṣe léyìí, ó gbè mí, bí wọ́n bá ṣe kò gbé wọ́. Agbára ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ nípa tẹ́ni yìí bá wọṣọ funfun o, nǹkan àpẹẹrẹ tí ó máa rí ni o. Bẹ́lẹ̀ yìí bá wọ̀, àpẹẹrẹ òdì ni ó máa rí o. Ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni agbára tí ń bá ìlera ara kálukú wa sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí wọ́n bá ní omi tútù ni wọ́n máa wẹ̀, eléyìí lè sọ pé bóun bá wẹ̀ omi tútù, ara máa nì òun ni. Ẹlòmíì lè sọ pé bóun bá wẹ̀ omi gbígbóná, ìgbà yẹn lára máa nì òun. Ẹ gbọ́ mi yé? Tí wọ́n bá sọ yìí pé tọ́ bá jẹ dòdò àtẹ̀yìn, òun lọ gbádùn oúnjẹ tó jẹ, bẹ́ẹ̀ lómi bá jẹ, ó lè jẹjọ́ méje nínú òfin, ìlera ara rẹ̀ ní ọ̀fẹ́. Agbára tí ń kọ̀ǹtró ìlera ara rẹ̀ kò faramọ́ kó máa jẹrú nǹkan bẹ́ẹ̀ àfi kó fi í lẹ̀. Bó ṣe wà nínú ìrìn àjò ṣẹ̀dá wa, bẹ́ẹ̀ náà ló wà nínú ìrìn àjò ìlera tí ń bá wa rìn, tá a fi ń mí, tá a fi ń jẹ́ alààyè lókè pẹ̀. Táwọn ẹnìkan bá ń pariwo pé ooru mú, ooru mú o, ẹlòmíì ò sì tún á sọ pé ooru kí la mú ládùúrò òtútù tọ́pọ̀ ń ta yìí. Ìlera kálukú wa kò papọ̀ mọ́ra wọn, tí ṣe pé àlàáfíà ara wa kò jọ jọra wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ wo ní jẹ́ ọmọ èmèrè? Níbo ni wọ́n wà? Ṣé wọ́n ń bẹ lóòótọ́ àbí òsí? Ṣé ẹ mọ̀ pé lábẹ́ èmèrè àbíkú wà mẹ́? Àwọn ọmọ èmèrè, àwọn náà ni wọ́n á máa fi pàṣán àbíkú jẹ èèyàn níyà. Ọlọ́run ò abẹ́ ọ ni o, má darí nǹkan bẹ́ẹ̀ sọ́dọ̀ wa. Ṣe rí àwọn àgbàlagbà wọn a máa sọ ọ̀rọ̀ fún wa, ṣùgbọ́n àwọn èwe òde òní àmọ̀ràn gbọ́, a máa gbọ́rọ̀ ṣùgbọ́n àì mọ̀ ọ́n múlò. A máa gbọ́ o, ṣùgbọ́n ká múlò yìí irọ́ àì múlò. Àwọn àgbàlagbà sọ pé ẹ yéé rìn nínú òkùnkùn mọ́ lálaalẹ́, pàápàá jùlọ obìnrin tó bá fẹ́ra kù tó lóyún ni Yorùbá pè bẹ́ẹ̀. Tí èmèrè ọba fẹ́ yalé rẹ̀ tẹ́lẹ̀, tó bá rìn nínú òkùnkùn tó kọ tí ọ̀gbọ́n yín tó lẹ́nu àgbà rùn. Oríṣiríṣi àwọn ẹ̀mí àìrí ní ń káàkiri lókè èèpẹ̀. Wọ́n sì kó sí ọ lára. Ọmọ tó jójúlówó, ọmọ tó fẹ́ bí gan wọ́n padà. Ọmọkọ́mọ ni ó wọ̀nú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, ọmọkọ́mọ ò ní wọlé yín o. Ẹ gbọ́ mi. Bẹ́ẹ̀ náà ni ní ọ̀sán garígarí, wọn á ní ẹyẹ la òòrùn, ẹyẹ láàrùn, ẹ̀yin ọmọ wọ̀nyí ẹyẹ láàrùn. Ọmọ wọ̀nyí, ọmọdé nìkan kọ́ ní máa láàrùn lórùn gangan gan o, àtàgbàlagbà ni. Pàápàá jùlọ obìnrin tó bá fẹ́ra kù. Kí wàá sí pẹ́ni tó fẹ́ra kù nìkan o. Ẹ máa ṣọ́ra lórùn gangan gan láti máa rìn. Ẹ pé òòrùn ṣe gangan gan, Ẹ máa ṣọ́ra láti máa rìn nínú ẹ̀. Ṣùgbọ́n tẹni tó jẹ́ pabambarì jù, òun lẹni tí ọlẹ̀ ń bẹ lára rẹ̀. Kí làwọn bàbá wa pè ní ọlẹ̀? Oyún inú ní jẹ́ bẹ́ẹ̀.
Yèyé máa ń bọ̀ o. Àgò lọ́nà o. Ọ̀ṣun máa ń bọ̀. Àgò lọ́nà. Ládékojú máa ń bọ̀. Àgò lọ́nà o. Ìdẹ lọ́wọ́ ewu tí ìdẹ lẹ́sẹ̀ èmi Ládékojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ládékojú ọ̀sẹ̀ ìṣẹ̀ṣẹ̀ àwọn ó sì máa fi èmi ọ̀ṣun oníkìyí dá mi lóhùn wọn ní kó bẹ́ẹ̀ fún. Àgò lọ́nà o. Oore yèyé máa ń bọ̀. Àgò lọ́nà o. Àní omi ò lápá omi gbégi. Omi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o. Ìfòòró ayé mi ò omi gbé lọ.
Ẹ̀gbọ́n bí n ti ń wí ni. Bákan náà, ẹni tó bá fẹ́ra kù kì í máa la odò kọjá lálaalẹ́. Odò tí bá ń sàn, kẹ́ni tó fẹ́ra kù kó máa lanú odò lọ, kó máa lanú odò bọ̀, kò dáa rárá. Ẹni tó ti fẹ́ra kù kò dáa kó máa lọ àkìtàn lálẹ́. Ẹ mọ̀ bí wọ́n ń pè lákìtàn. Ṣé n fèbó pè àwọn ilé ìbò àní dustbin, ilé ìdalẹ̀? Kìí ṣe ilé ìdalẹ̀ ike tẹ gbé sẹ́yìn kùlé tẹ̀ ń dalẹ̀ sí ní wí o. Àkìtàn níbi tí gbogbo èèyàn máa lọ rúlẹ̀ dà sí tí ì ṣe gegere. Káláboyún wọn máa wọ bẹ̀lẹ̀ lálẹ́ kó lóun lọ́ọ̀ tẹ̀lẹ̀. Yorùbá yẹ èyí lè má mọ̀ gbọ́ nílùú tiyín lọ́hùn. Tí Yorùbá bá ní tẹ̀lẹ̀, èèyàn lọ yàgbẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Kọ́ máa sọ pé òun lọ yàgbẹ́ lórí àkìtàn lálẹ́ kò dáa. Fẹ́ni tó bá jẹ́ aláboyún, kò sì sábà dáa káláboyún wọn máa la inú igbó kiri nígbàkúùgbà, ó léwu. Kò dáa rárá ni, kò dáa rárá. Aláboyún èsì sábà máa ń rìn òru gànjọ́, ìrìn òru. Bákan náà, kò dáa káláboyún wọn máa pẹ́ lọ́jà lálẹ́, kò dáa. Tàbí káláboyún wọn máa fi oyún inú rẹ̀ wọ́ àárín jà ọ̀sán ni àbóru, kò fi bẹ́ẹ̀ dáa rárá. Ẹ wá gbọ́. Ẹ rí àwọn èèyàn ọmọ yàtọ̀ láàrin mọ̀sítà pé ẹlẹ́gbẹ́ ọmọ àti mèrè. Ìdí báwo wọn ṣe wá yàtọ̀ síra wọn, sọ́kan náà kọ́ ni wọ́n ní. Ó yàtọ̀, ó yàtọ̀. Èmèrè ọmọ, ẹlẹ́gbẹ́ ọmọ ni wọ́n. Ẹgbẹ́ yòókù náà tọ́jà mọ́tọ̀rún wá, ẹlẹ́gbẹ́ làwọn náà, ṣùgbọ́n yàtọ̀ wà nù wọn. Ntí ìfẹ́ kọwọ́ bọ àárín yìí, ṣùgbọ́n a máa jẹ́ létí tí. Yóò máa ya ẹlòmíì lẹ́nu yìí pé nígbà tó sì jẹ́ pé ìṣẹ̀dá omi lòun. Kí ló wá dé tó jẹ́ pé ilé yìí àwọn máa rí ṣeun tó wọ́n yóò paradà, yóò dejò, ilé yóò paradà, yóò di iwin, yóò paradà, yóò di nǹkan kan. Sóhun ò lè máa dà bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí ìwí òye yín. Òun kọ́ máa ẹlòmíràn máa ríra rẹ̀ pé ibi ṣẹ̀dá omi lòun. Kí ló wá dé? Àwọn ẹlòmíràn jáde láti inú odò, yóò paradà, yóò dejò, yóò paradà, yóò di kíní kan yọ. Kí ló dé tóun ò lè máa ṣẹ́rí yẹn a máa jẹ́ létí etí ní sẹ́ àní tí wọnú ẹ̀. Ẹ wo àwòrán tí mo ṣe ń tọ́ wà lójú ètò tí mò ń ṣe lọ́wọ́ yìí. Ṣé mọ̀ pé àwọn ẹlẹ́gbẹ́ yìí màrìwò aṣọ ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n tò mọ́ra. Màrìwò aṣọ ọ̀gẹ̀dẹ̀ ọ̀hún ni wọ́n tò mọ́ra. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan bẹ tó jẹ́ pé ọmọ ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n. Ọmọ ẹlẹ́gbẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀ òun ni wọ́n.
Àwọn kan sì ń bẹ tó jẹ́ pé ẹgbẹ́ ọ̀ṣunṣun ni wọ́n, ìdí igi ọ̀ṣunṣun. Àwọn ọmọ ọ̀dí ìpèrègún náà wà o, àwọn tiẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ṣe rí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ yìí? Wọ́n le púpọ̀ nínú ọmọ o. Wọ́n le gan-an nínú ọmọ. Wọ́n sì jẹ́ ọmọ tó jẹ́ pé wọ́n á máa pa ìyá pa bàbá lẹ́kún púpọ̀ jù. Ẹbí mi ẹni lọ́nà wo? Ṣe rí ilé tí wọ́n bá wọ̀, tí òbí wọn bá ní owó bí ìṣẹ̀kẹ̀rẹ̀, tó bá wù wọ́n kí wọ́n sọ ọ́ di olùsì, wọ́n sì sọ ọ́ di olùsì tí ò ní ṣẹ́kùn kankan lọ́wọ́ ẹ̀ mọ́. Tó bá sì wù wọ́n láti tún ìdílé yìí tò, wọ́n tún ìdílé náà tò. Ṣùgbọ́n àbálọ àbábọ̀ àwọn ọmọ yìí, ó le gan ni o. Òun làwọn ọmọ tẹ́ ẹ máa rí kí àsìkò tó ń jẹ òǹbí àbí tó ń jẹ bá tó tó ń bí máa jẹun ọmọ, àwọn ni wọ́n kú fáwọn lójijì. Wọ́n á máa rẹwà lọ́mọ. Èyí ọba kàwé, wọ́n á mọ̀ ọ́ dójú àmì. Èyí ọba kọ́ṣẹ́, wọ́n á mọ̀ ọ́ dójú àmì. Gbogbo ohun tí wọ́n bá ṣe, nǹkan wọn máa ń fàstì láti kékeré. Ìrìn àjò wọn á máa yára. Ìrìn àjò wọn á máa yára. Wọn á máa yára gan ni. Lára àwọn ìfurasí tí àbí máa tètè furasí wọn ni pé láti kékeré wọn, ọ̀rọ̀ àgbà ni wọ́n máa sọ lẹ́nu. Làákàyè wọn a sì máa mú bérebére. Ṣùgbọ́n àwọn ọmọ yìí ṣòro láti bá ṣàdéhùn o. Wọ́n ṣòro láti bá ṣàdéhùn. Ihun tó o bá ti ní lè ṣe, ìwọ ìyá tó o bá bí, má sọ pé ó ṣe é fún o, torí kò ní tán lẹ́mìí ẹ̀, kò sì ní forí ẹ̀jẹ̀ tó o bá ṣe é fún un. Yóò máa tẹnu mọ́ ni. Ìyẹn bẹ́ẹ̀. Ọkọ tó bá fẹ́ wọn yóò ní sùúrù tó pọ̀. Yóò ní sùúrù tó pọ̀. Yóò ní sùúrù o. Yóò ní sùúrù o. Àpẹẹrẹ tọkọ bí ọmọ àṣẹ ni pé ìyàwó òun yìí, ohun tó bá fẹ́ ní òsè, ohun tó bá lóun òsè kò ṣe nìyẹn. Torí pé wọ́n yẹ sọmọ tí èèyàn máa pa láṣẹ pé dandan wo ko ohun tó ṣe ni, má dán wò. Tọ́ bá fẹ́ rú wọn lọ́kọ, tọ́ bá fẹ́ rú wọn níyàwó, tọ́ bá ń lù ú, kọ́kọ́ gbà kó ti kókúta wọnú iṣẹ́ rẹ̀. Torí pọ́ǹlù yìí wọ́n lè dán ọdún lẹ́nu iṣẹ́ rẹ̀ tó sì ní mọ bí ìyá ti ń jẹ ọ́, tàbí kókúta wọnú iṣẹ́ rẹ̀. Àwọn ọmọ ìyá máa dára bẹ́ẹ̀. Tí a bá fara dẹ̀ wọ́n, ara ó dẹni tó fara dẹ̀ wọ́n. Tí a bá fara ni wọ́n, ara ó máa ní ẹni tó bá fẹ́ fara ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ dojú ìjà kọ. Wọ́n sọ̀rọ̀ dojú ìjà kọ. Ṣùgbọ́n ògbé nǹkan ẹyọ kan kalẹ̀ fi gbógun lọ́wọ́ ẹni làwọn ọmọ yìí. Tí obìnrin bá ti wà nínú oyún, ìfìdá ká tẹ̀lé ìkìlọ̀. Tóbìnrin bá ti wà nínú oyún, ó fi ń da kóbìnrin ó tẹ̀lé kó tẹ̀lé ìkìlọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa lọ wẹ̀ ní swimming pool nílé ìgbafẹ́, ẹlòmíín bẹ oyún wà lára rẹ̀, kí ló ń wá lọ? Ìwẹ̀ tó bá wẹ̀ máa wẹ̀ nínú ilé yìí. Ara àwọn àkóbá àfọwọ́fà tọ́pọ̀lọpọ̀ tí wọ́n fọwọ́ fà sínú ayé wọn rèé, tí wọ́n máa ní oṣó ni, àjẹ́ ni.
Ẹ wo iye ẹgbẹẹgbẹ̀rún ẹ̀yin òbí ẹ tẹ̀ ẹ́ máwọn ọmọ yín létí bọ́yọ́ lọ́wọ́n á pé wọ́n gbọ́. Kálukú wá bọ́ ogun ara rẹ̀ dà sílẹ̀. Ogun ẹlòmíín bẹ ó ti dàwòtì, wọn ò lè rí wò. Ń bò ṣe bọ́ kalẹ̀, ìwọ forí gbé. Àwọn èèyàn wa wọn kì í ṣe àkíyèsí gbogbo nǹkan, wọn máa ní don't mind am, má dà á lóhùn, má dà á lóhùn. Ìwọ tó bá létí nìkan gbọ́ o, ìwọ tó bá sì lọ́kàn nìkan gbà. Àìmá èyí tí ó bá jẹ́ pé tilé yín nìkan òun ni ẹ máa gbafẹ́ ń bẹ̀. Yorùbá ní ń farí mi yọ̀ dán bíi tàlí bí àlè tìyẹn rí tiẹ̀ kọ́ ni wọ́n yan tiẹ̀ o. Ẹ jẹ́ ká ṣọ́ra bí ogun àfọwọ́fà. Ṣe rí àwọn ọmọ yìí pọ̀ lọ lóríṣiríṣi. Àwọn míì á máa sọ òbí wọn doníbàárà. Bẹ́ẹ̀ ni, a máa sọ bí wọn dóńbàárà. Ṣe rí yàtọ̀ sí pé bóyá obìnrin wá ṣe pé bóyá wà ní oyún, wọ́n rin gbogbo àwọn ìrìn yìí ni wọ́n fi wọlé sí lára. Àwọn ọ̀nà pọ̀ lóríṣiríṣi o táwọn ọmọ yìí fi wọlé sí yẹn lára o. Torí ẹ̀ la máa sọ pé tí èèyàn bá kọ́kọ́ wọlé ọkọ, bóyá kò tètè lóyún, kò bímọ, tí wọ́n ń wájú ọmọ lọ́tún wá lósì, tí wọ́n á gbé ọ̀pá wọn ní á ìyá àbíyọ̀là kan bẹ́ẹ̀ lù kan ká lọ wá lọ tọrọ ọmọ nídìí òòṣà rẹ̀ àbí tọrọ ọmọ nídìí igi kan. Ó léwu púpọ̀ torí pé ọmọ tí àlejànú yóò gbélé ẹ, tí ọmọ tí wọ́n gbélé ọ lọ́wọ́ tó yẹ pé láti pàṣẹ àlejànú ni ọmọrú ọmọ náà yóò wá di wàhálà sínú ayé àwọn òbí. Ẹ ìbá da kẹ́yìn obìnrin ẹ máa ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù kọ́pọ̀. Tẹ bá ń ṣe sùúrù, ń tẹ̀ ń wá Elédùà yóò máa fi tò yín lọ́wọ́, tí ó sì jẹ́ ọmọ ọ̀tùnú tí ò ní jọmọ gbàjẹ́ ń sinmi. Ọmọ fòníkúfọ̀ láǹdí òní yálé gbogbo etí tí ń gbọ́ mi o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +2348032983298, +2348032983298. Nọ́mbà orílẹ̀-èdè Kòtónú +22954651928. Ṣùgbọ́n èyí tí mò ń lò jù tó jẹ́ direct hotline mi òun ni +2348032983298. A kì í bá a mọ̀, ẹ lè fẹ́ béèrè nípa ìrìn àjò yín tàbí lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, ẹ kàn sí bàbá ọgbọ́n Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tí n bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá pe nọ́mbà mi yóò lọ, ṣùgbọ́n tí n bá ti sí lórílẹ̀‐èdè Nàìjíríà kò lè lọ. Bó ṣe jẹ́ náà. A ní WhatsApp group tó jẹ́ 22, ìkan bẹ́nu rẹ̀ tó jẹ́ private group. Bóyá gbogbo àwọn nǹkan tá a ti fi sílẹ̀ kò yé yín, ẹ fẹ́ máa béèrè àlàyé lórí ẹ̀, àyè wà fún yín bẹ́ẹ̀. Àwọn àlá yín lè fẹ́ máa béèrè lọ́lọ́kan ọ̀jọ̀kan ni àti ohun tẹ́ máa ṣe sí lọ́fẹ̀ẹ́ láì gba kọ́bọ̀, àyè wà fún yín bẹ́ẹ̀.
Àbí nǹkan míì ta tiẹ̀ tí ìfilẹ̀ òun lẹ fẹ́ béèrè pé ká fún yín ni, lágbára Ọlọ́run á sì yọ̀ǹda rẹ̀ fún yín níbẹ̀. Ṣùgbọ́n kì í ṣọ̀fẹ́ lẹ́ fi wọnú private yìí o. ₦5,000 lẹ́ fi wọlé. Ẹ sì máa san fún 5,000 lóṣooṣù bí ẹ ṣe lọ́nu. Ẹ wá rí gbogbo ohun tá à ń filẹ̀ yìí, àfilẹ̀ torí kẹ wá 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 o, àṣìfilẹ̀ torí kẹ ẹbẹ̀ wá sẹ́. Ṣùgbọ́n bọ́ bá ti ń gbọ́, tó bá ń da lóòdù ẹ̀, wọn náà máa ṣí àrẹ fáwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù káwọn náà lè jàǹfààní ẹ̀. Yóò yẹ wá o, kò ní yẹ lẹ̀ fún wa. Tẹ bá wá bẹ̀ wá ń sẹ́ o, ẹ farabalẹ̀ kẹ gbọ́ mi o. Ẹ̀yin lẹ́ sanwó DHL o, àwa kọ́ là á bá yín san o. Á dára fún wa o. Àwọn fídíò mi kan bẹ ibi tí mo ti tẹ́ pé mò ń sọ̀rọ̀ tí gbogbo èèyàn ń wò mí báyìí. Fídíò yẹn sọ̀rọ̀ ọdún 3 sásìkò yìí o, ó ti lé lọ́dún 5 o. Nígbà mo fi ń gbé Bàrígà ni o, ó ti lé lọ́dún 5 o. Gbogbo bí mo sọ yìí pé ìwé kan fẹ́ jáde, ìwé àtọdún o, kódà àti tà á tán, àtúnfẹ́ ṣẹ̀ṣẹ̀ síwé míì ni. Bí mo ti sọ yìí pé wọ́n tó wàá béèrè ọ̀rọ̀ 2,000, láyé gbà wọn nìyẹn o, kì í ṣe ní ìsìn mọ́ o. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Á dára fún wa o. N ta fẹ́ Ọlọ́run ó ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run yóò lè jìnnà sí wa o. Ire o.
Ẹ̀rọ oníròkòtò, Èdùmàrè jára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ọmọ àwọ̀.
Mọ̀kànjú ọlá, mọ̀kànjú ọlá, kí ló dé tọrọ ayé ẹ̀ padà wá rí bó ṣe rí yìí? Àá pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún ọ tó pé pa abẹ́rẹ́ lókun tọ̀.
Bàbá àgbà, oyè mo wí bẹ́ẹ̀ lẹ́yìn àgbà jẹ́ ló tún fẹ́. Bá sọ tẹ́lẹ̀ fọ́ bá ṣe lọ́dọ̀ àná. Kò sẹ́ni tí ó sọmọ rẹ̀ ní fáwí bẹ́ẹ̀. Mo pidánpidán, ìdájà sásán, mo dára títí àràrà mọ́lẹ̀. Bàbá, ṣé kí n mọ́tàn yín? Gbogbo ìgbìyànjú mi, pàbó ní ń já sí. Bàbá, ayé ti sú mi.
Má kánjú, bó ti ṣe rí nǹkan lọ́dà. Bàgbà bá ń bọ́mọ kékeré sọ̀rọ̀ tí mọ̀jẹ̀sí ń gùngì ọrùn bí ti rí nu. Bí wọ́n bá ní kó pé bí ti rí wá gbọ́, ọba ni kò tí ì bàjẹ́ o, bọ́ọ̀bá tún ní lẹ́nu mìíràn. Má kánjú, gba nọ́mbà yìí kó o pè é. Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní gbogbo ayé mọ̀ sí. Ojúlówó ọmọ sẹ́yìn ní bàbá rẹ̀ tó gbé gbogbo ọgbọ́n àtinúdá táwọn àgbà fi ń jágbà lọ́mọ rẹ̀ Lukman lọ́wọ́. Bí n bá ní tàn ọ́, kò sí gbogbo ìṣòro àbójòjò tá a bá gbé déwájú ọmọ Àyẹ́dàre tẹ́lẹ̀dùmarè ò ní fàṣírí rẹ̀ hàn, àfi bí èèyàn bá déwájú rẹ̀ lóko. Bí ìrìnàjò rẹ̀ bá wá ka mọ́rílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tó pè sí rẹ̀ +2348032983298. Òun náà ló sì lè fi bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp bọ́ńbẹ́ nílé ni tàbí lókè òkun. Bí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà bá wá wà nílùú Kútọ́nù, nọ́mbà yìí ló lè fi kàn sí wọn tí ó ṣàlàyé ibi tó ti pàdé ẹ̀: +22954651928. Fọkànbalẹ̀ lọ́sọ̀jòjò ìbànújẹ́ mọ́. Bọ́ ọ bá lè débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á gbọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Pánkó pé oníṣègùn ìbílẹ̀ àpò ìgò ti gbóyin ajá kàkà ni. Kò sí rúrúfẹ́ àìsàn tàbí ṣòro tó dojúkọ. Tó o bá ti dọ̀dọ̀ bàbá ọgbọ́n, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run ọba ọgbẹ́ fúyẹ̀. Nítorí pé Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ ṣèyanu, agbára Ọlọ́run ni, kì í ṣèmọ̀ èèyàn.
Èdùmàrè